Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Ọ̀run ṣíṣí, ọjọ́ Ajé, ọjọ́ kẹsàn-án oṣù kẹta ọdún 2026. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni béèrè fún ìrànlọ́wọ́ rẹ̀. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 sí 6. Fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Mọ̀ ọ́n ní gbogbo ọ̀nà rẹ, òun ó sì máa tọ́ ipa ọ̀nà rẹ. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 àti 6. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Kíróníkà kínní orí 4, a ó ka ẹsẹ̀ 9 àti 10. Kíróníkà kínní orí 4 ẹsẹ̀ 9. Jábẹ́sì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábẹ́sì, wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Ẹsẹ̀ 10 níbi tí a ti mẹ́nu dúró ẹ̀kọ́ kíkà yìí. Jábẹ́sì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ìjíròrò lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá mo ṣàlàyé ìkùnà gẹ́gẹ́ bí ohun àkọ́kọ́ tó lè ṣẹlẹ̀ nínú ogun ìgbésí ayé. Mo tún sọ pé ohun yìí yóò jẹ́ ìdánilójú pé Ọlọ́run ń bá ènìyàn náà jà. Ohun kejì tó lè ṣẹlẹ̀ nínú ogun ìgbésí ayé ni pé ó ṣeé ṣe kó ṣàṣeyọrí ṣùgbọ́n pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìjà. Nígbà tí Ọlọ́run bá ṣe ìlérí pé yóò bá ọ lọ sínú iṣẹ́ rẹ, àṣeyọrí dájú. Ṣùgbọ́n ó ṣeé ṣe kí o ní láti jà. Fún àpẹẹrẹ, nínú ìwé Ẹ́sọ́dù orí 3 ẹsẹ̀ 10 sí 12, Ọlọ́run sọ fún Mósè pé kó lọ sí Íjíbítì kó sì gba àwọn ọmọ Ísírẹ́lì là kúrò nínú ìgbèkùn. Iṣẹ́ yìí bà Mósè lẹ́rù, ṣùgbọ́n Ọlọ́run ṣe ìlérí pé yóò bá a lọ. Mósè gbọ́ràn sí Ọlọ́run, ó sì lọ sọ́dọ̀ Fáráò. Ó béèrè fún ìdásílẹ̀ àwọn ará Ísírẹ́lì, ṣùgbọ́n Fáráò kọ̀ láti jẹ́ kí wọ́n lọ. Mósè tẹ̀síwájú, Fáráò sì ń dì wọ́n mú títí tí ó fi fara mọ́ agbára Ọlọ́run. Nígbà tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ, kò sí ohun tí ọ̀tá yóò ṣe tàbí ṣe tó máa fà ọ́ ṣubú, ìwọ yóò ṣẹ́gun. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 17 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 51, gbogbo àwọn ènìyàn Ísírẹ́lì bẹ̀rù Gòláyàtì. Fún 40 ọjọ́ àti òru, ó ń dẹ́rù bà wọ́n. Nígbà tí Dáfídì lọ sọ́dọ̀ ọba, ó béèrè àṣẹ láti bá Gòláyàtì jà. Ọba wò ó, ó sì ní ìyàlẹ́nu pé ṣé ẹni kékeré yìí lè ṣe bẹ́ẹ̀? Dáfídì sọ ohun tí Ọlọ́run ti ṣe nínú ìgbésí ayé rẹ̀ fún un. Nígbà tí Sọ́ọ̀lù gbọ́ ìtàn rẹ̀, ó sọ pé, lọ, kí Olúwa kí ó wà pẹ̀lú rẹ. Olúwa sì wà pẹ̀lú Dáfídì, ó sì ṣẹ́gun Gòláyàtì. Olùfẹ́, nígbà tí Olúwa bá wà pẹ̀lú rẹ, ohun ìkùnà nínú ogun ìgbésí ayé máa parẹ́. Ọmọ Ọlọ́run, má ṣe rò pé ohunkóhun tó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé rẹ jẹ́ àìmọ̀ tàbí àṣìṣe. Ṣáájú ìbí rẹ, Ọlọ́run ti dá gbogbo ohun nípa ayé rẹ dáradára. Nígbà tí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ nínú ogun ìgbésí ayé, ìwọ yóò ṣẹ́gun dájúdájú. Nínú Bíbélì kíkà tòní, Jábésì béèrè lọ́dọ̀ Ọlọ́run pé kó ran òun lọ́wọ́ kí òun lè ṣe àṣeyọrí nínú ìgbésí ayé. Ọlọ́run dá a lóhùn, ó sì fi òpin sí ìlàkàkà rẹ̀. Ìwọ kò nílò láti máa làkàkà àti láti ṣàṣeyọrí nígbà tí o lè ké sí Olúwa kí ó fún ọ ní ìṣẹ́gun. Bí Jákọ́bù tilẹ̀ jẹ́ pé bàbá rẹ̀ ti bùkún rẹ̀, ó tún jìyà títí tí ó fi fi gbogbo rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Jákọ́bù di ọmọ Ọlọ́run títí tí Ọlọ́run fi bùkún un. Jẹ́nẹ́sísì orí 32 ẹsẹ̀ 24 títí dé ẹsẹ̀ 32. Olùfẹ́, má ṣe gbìmọ̀ láti ṣàṣeyọrí pẹ̀lú agbára tìrẹ. Fi ìpinnu rẹ sílẹ̀ fún Ọlọ́run. Béèrè pé kó rán ìrànlọ́wọ́ sí ọ bí ó ti ran Jábésì lọ́wọ́, yóò sì fún ọ ní àṣeyọrí rere. Kókó inú ẹ̀kọ́ yìí. Àwọn tí ó bá kó ìpinnu wọn lé Olúwa lọ́wọ́, tí wọ́n sì wá ìrànlọ́wọ́ rẹ̀, kì í làkàkà, kì í tiraka láti ṣàṣeyọrí. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Joshua orí 14 sí 27 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á. Àmín. Orin Gbàtàbólúwa rìn.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.